بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحبه والتابعين، وبعد. Orúkọ ti tèmi ni Dr. Muhyiddin Ibrahim Salahuddin, tí mo jẹ́ ọmọ ilé onífìtílà ní ẹni tí Imam Ògbómọ̀ṣọ́ lọ tí wọ́n yàn ní mufti àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ ni mo fẹ́ ṣe àwọn àlàyé kan lórí gbogbo ohun tí ń lọ tí ń bọ̀. Mo rò pé pàápàá jùlọ ní ọ̀sẹ̀ tẹ́ àlòtẹ́ yìí, ọ̀rọ̀ púpọ̀ lọ lórí ohun tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lórí ti imam, tó ti di pé àwọn nǹkan míì ti ń jẹyọ tí ó ṣeni ní àánú wípé kò yẹ ká máa gbọ́ lẹ́nu mùsùlùmí tí ó bá fi lè jẹ́ òdodo. Àwọn rí pé láti gbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ àti ọ̀rọ̀ yìí ti jọdún kan lọ lọ́rọ̀ pé ìmáàmù ọlọ ni kì í sọmọlé ayélujára ni, ẹ rí i pé ẹ lè gbọ́rọ̀ ti tèmi nítorí pé mi ò dilẹ̀ tó bá wọn. Ẹni tí mo sì mọ̀ pé kò ní tààfíìr kankan, èmi sọ̀rọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ Professor Ishaq Akintola, mo rò pé nígbà tí write up wọn jáde, tó wá jẹ́ pé pípè kan tí Alhaji Taofeek Muhammad Taofeek tí wọ́n pè wọ́n pẹ̀lú gbogbo tí wọ́n jọ sọ, tí wọ́n wá spread ìpè yẹn, tó ṣe pé látara pípè yẹn oríṣiríṣi ọ̀rọ̀ ni à ń gbọ́ tó wà against Professor Ishaq Akintola. Ìyẹn fẹ́mi láǹfààní àti pè wọ́n, láti pè wọ́n lákìyèsí, láti sọ àwọn èyí tí mo mọ̀ tó jẹ́ ntẹ́mi mà, ntí èmi mà lódodo, àti àwọn nǹkan míì tí mo fi proof tí mo send sí wọn. Mo wá rò pé ọ̀rọ̀ tẹ́mi sọ yẹn gan-an, ọ̀rọ̀ yẹn wúwo nípa púpọ̀ lára àwọn ẹni tí wọ́n ń bá ìmáàmù jà. Bóyá láti jọ́ tí wọ́n ti ń fa ọ̀rọ̀, ń rò pé kan gbóná lára wọn tó èyí tèmi àti Professor Ishaq Akintola jọ sọ. Ó sì rò pé Professor lèmi bá sọ̀rọ̀, ń pé ẹnìkankan nù yín, kò sí ẹnìkankan nù yín tó lè lémi àtòun jọ sọ̀rọ̀ pé bóyá mo wá bú òun àbí mo sọ̀rọ̀ kan tí kò dá sóhun. Ala kulli hal, oríṣiríṣi èébú ni ọ̀tọ̀ wá àwọn ọ̀pọ̀lọpọ̀ wá. Mo rò pé tó jẹ́ fídíò àbí tó jẹ́ ọ́díò tí wọ́n spread ká tí wọ́n dá kọ́ mi, Alhaji Muhammad Taofeek Zubair lọ́ba níkà, wọ́n dá kọ́ mi. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé òdodo, wọ́n sọ pé àwọn ọmọ mi, àwọn ẹni rere wọ́n bí mi, àwọn ọmọ mi ń Jos, àwọn ọmọ mi lẹ́yìn St Michael's, àwọn ọ̀parọ́ ń bẹ̀. Ìgbà tí wọ́n ń de pampers fún mi, àwọn ọmọ mi, gbogbo eléyìí kò sí irọ́ ń bẹ̀. Wọ́n lè mọ̀ mí gbà wọ́n ń de pampers fún mi, àmọ́ kò tí ì sí pampers gbà tí mi fi dáyé. Eléyìí àwọn náà àsọdùn ọ̀rọ̀ ni. Ẹ bá sọ pé ìgbà tí wọ́n bá mi de ìdè ìlédìí, àwọn ìgbà tí wọ́n ń gbé kólé mú àwọn ọmọ mi, gbogbo eléyìí normal ni. Ìgbà tí wọ́n nà mí lọ lé kéwú, àwọn ọmọ mi, gbogbo eléyìí nǹkan tó normal, àwọn náà nà àwọn ọmọ lọ lé kéwú. So ẹni tó wà ní ọmọ 65 years tó bá lóun mọ ìgbà kékeré ọmọ 47, 48 years, mo rò pé kò sí ní tó burú bíbẹ̀, kò sí ní tó burú tí wọ́n fi jù mí lọ pọ̀. Gbogbo èyí tí wọ́n sọ lọ́rọ̀ àtẹ̀pẹ́ àti ebú tí wọ́n sọ yẹ, mi ò lésì fún wọn, torí wọ́n tẹ́ bá fi lè fún wọn lésì á dorí sí wọ́n ti pé méjì, wọ́n ti pé méjì, wọ́n ti pé méjì lábẹ́ nǹkan kan. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Habib Shehu, Habib ọmọ àwọn Alhaji wa Shehu ní Kaduna Ayílára, gbogbo àwọn èébú tó bú mi, gbogbo ẹ̀ ni mo gbọ́. Wọ́n dákọ̀ àwọn ẹni wọ̀nyí ni nítorí pé wọ́n dákọ̀ mi. Mo dákọ̀ wọn nítorí pé wọ́n dákọ̀ mi. Wọ́n sì bú àwọn èébú ọ̀pọ̀lọpọ̀, wọ́n sí àwọn èpè. Ọ̀rọ̀ tó sọ àwọn tí wọ́n jẹ́ bàbá tiẹ̀, ó dùn wọ́n púpọ̀, ó dùn wọ́n púpọ̀. Kódà èmi gan mo kàn sọ wọn pé kò jámà kankan. Àwọn tí wọ́n jẹ́ òbí fún Habib tí wọ́n gbọ́rọ̀ tó sọ nípa mi àtàwọn èébú tó bú, ó dùn wọ́n púpọ̀. Ṣùgbọ́n mi èmi ọ̀ka sí nǹkan kan tí èmi náà bá fún ọ lésì, tí mo bá bú ọ, wọ́n ní wọ́n ti pé méjì.
Ṣùgbọ́n àwọn kankan bẹ tó pa irọ́, irọ́ yín pọ̀. Problem tẹ́ ní ni pé wàláhì ìjà tẹ́ ń bá ìmáàmù jà, wàláhì ẹ̀ bá máa sọ òdodo, àbí tó bá rú yín lójú kẹ́ ẹ lẹ́ẹ̀mà. Àmọ́ tí ó jẹ́ wípé irọ́ ni kẹ́sì tó máa pa èèyàn lọ́jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi. Alhamdulillah, sẹ́rù ẹni tó ṣe interview tó fẹ́ di ìmáàmù wa nù l'Ógbómọ̀ṣọ́, tí ó bá dẹ́nì kankan lójú kó pùrọ̀ ni ọ́, dé mi lójú kó pùrọ̀ ni ọ́, nítorí pé ó pa irọ́ mọ́ mi. Òní èmi mo ti mọ ìmáàmù rí tipẹ́tipẹ́, mọ́ ọmọ bàbá rẹ̀ lọ́nà Ṣakí mọ́sáyìn, àyìnbí kọ́ mọ́sálásí fún bàbá rẹ̀. Irọ́ yín máa pọ̀ o, irọ́ yín pọ̀, irọ́ ńlá, irọ́ ńlá ni tí eléyìí irọ́ tó mú láàyè ni, kì í sí irọ́ tó pa. Ṣùgbọ́n àbọ̀ wa bá lọ́rọ̀ títí ẹ̀ yẹn. So àwọn ọ̀rọ̀ tẹ pa pọ̀ tí mo tó ti dìbọ́ǹkì àwọn míì, pàápàá jùlọ igi tẹ́ gbé jáde lórí ọkọ̀ ilé ayé lára àwọn kan bẹ́ẹ̀ tó ṣe pé rọ́ ni. Mo sì ti ṣàlàyé fún ẹni tó pè mí, ẹni tó fi ránṣẹ́ sí mi, táwọn náà ti gbọ́ àwọn àlàyé tó pọ̀. Ní tó fi mú tí mistake fi wà níbi ètò àmà, àwọn míì tá àmà náà kò ṣeé ṣe kí mistake wà ń bẹ̀. Mo sì ń bọ̀ abẹ́ yẹn. Ìkan kọ̀dáàkọ̀ mi ní oníjẹ́ ń dákọ̀ rẹ̀ torí jò lèmi d'Ògbómọ̀ṣọ́. Òun ti rò pé PhD tí mo gbà, dókítà tí mo gbà, àwọn ti rò pé ti tó títí pé a ti rò pé kò ní mà ní, kò ní mà kankan kí n bára mi dà sọ́hùn. Ìjọ ni mo Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ti mọ Dr. Ishaq, Professor Ishaq Akíntọ́lá ti pẹ́ lágbàá ti láti Cairo. Ẹ bá jáde, ẹ bá pọ́n àmà dojú ọ̀rọ̀ kọ mi. Mo mọ̀ yín dáadáa, mo mọ̀ yín dáadáa. Mo mọ mọ́ṣáláṣí bàbá wa tẹ́ gbé jẹ́ imam, mo mọ̀ yín dáadáa. Ṣùgbọ́n ní dákọ̀ yín torí pé ẹ̀ dákọ̀ mi. Fídíò tẹ́ ṣe yẹn, ẹ̀yin náà mi ò ní sí, mi ò léèbù kankan tí máa bù. Gbogbo ń tẹ́ ẹ wí ń bẹ̀ ní tètè bú, èmi ò lésì fún yín kálíbà má dirú kan náà. Ṣùgbọ́n mo mọ ọgbọ́n yín dáadáa. Mo wá ń bọ̀ lórí gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, àwọn tẹ́ ń pè mí pọ̀ gidi gan, ìmọ̀ iye wọn. Nọ́mbà mi alhamdulillah ó wà spread. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí, tẹ́ bú mi, tẹ́ ṣépè, wàláhì gbogbo yín mo ní nọ́mbà yín lọ́wọ́, mo sì ló kọ yín lọ́wọ́, kò sẹ́ni tí mo kọ rẹ̀. Kódà kìí so kọ yín nìkan, ní nọ́mbà yín gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́. Mo ní níní yín lọ́wọ́ gbogbo yín pátápátá. Bó mo ṣe gẹ́ẹ̀tì yẹn, ẹ fi ọ̀rọ̀ ẹ̀yìn lẹ̀. Ní tí mo kàn fẹ́ bá yín sọ ni pé èmi ò ní bú ẹnìkankan nù yín, yín sì ní fèsì ọ̀rọ̀ fẹ́ ẹnìkankan nù yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lérí pé tí n bá d'Ògbómọ̀ṣọ́ àbí tó bẹ̀ kí n wó Ògbómọ̀ṣọ́ àbí nǹkan kan ṣẹlẹ̀ sí mi níbi tí mo wà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lérí yìí, mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ ń bẹ̀rù ẹnìkankan wàláhì. Kò sí ṣé ẹ̀yin rò pé bẹ̀rù ń bẹ nu ojú yìí? Ẹ wojú mi dáadáa, ṣe rò pé bẹ̀rù ń bẹ ń bẹ? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí ẹnìkankan tí mi ń bẹ̀rù àfi Allah. So ẹ gbogbo tírẹ́tì tẹ́ ẹ ṣe, gbogbo ebú tẹ́ ẹ bú mi ò lésì fún yín. Àwọn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé wàláhì gbogbo yín mọ̀ mà, gbogbo yín mo track. Ẹ jẹ́ kí n come out fún yín. Gbogbo yín wọ́n bá mi track yín, tó ṣe pé gbogbo yín àti ní nọ́mbà yín o, àtòkọ yín o, àtòkọ òbí yín o, àtàdírẹ́sì yín o, kò sẹ́ni kankan tí mà nà yín. Ṣùgbọ́n ìnísì fún yín, normal ní kẹ́ ẹ bú mi. Gbogbo ẹni tó bá fi lè ga wọ́n gbọ́dọ̀ máa bú náà ni. Ṣé tí ẹni tó jẹ́ president Nàìjíríà bẹ́ẹ̀, ẹni tó jẹ́ gómìnà Ọ̀yọ́ State tó bá fẹ́ máa mọ iye àwọn ẹni tí wọ́n bú ká pé ọmọ bá wọn fa wàhálà, èyàn mélòó ló fẹ́ bá fa wàhálà? Ẹ pọ̀ bàjẹ́, Ọlọ́run tó jẹ́ pọ̀ sí jù bá ń lọ. Ṣùgbọ́n ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tẹ́ ẹ bá sọ kọjá ń tẹ́ ẹ lè stand níwájú Allahu Rabbul Alamin, torí pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́lọ́ mọ́jẹ kó di nǹkan tí ó wé mọ́ yín lọ́rùn lọ́la al-qiyama. Àmọ́ tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀, kọjá pọ́lọ̀ ọ̀rọ̀ ni ó wé mọ́ yín lọ́rùn tẹ́ fi ní aljanna, ó wù yín ni. Bọ́ àwọn kan nù yín wọ́n pè mí, wọ́n bú mi, àmọ́ ńgbà mo bá wọn sọ̀rọ̀ bí mo ṣe bá gbóyin yín sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, alhamdulilayi, àrínú wọn tí wọ́n tó padà pè mí tí wọ́n ń bẹ̀ mí. Kódà àrínú wọn tó pé ah, ṣé pé bí ẹ ṣe rí ni, tí wọ́n tó padà pè mí tí wọ́n ń bẹ̀ mí. Sọ àwọn èèyàn mọ yáàfẹ́ wọn. Gbogbo tí wọ́n kọ́kọ́ fẹnu wọn wí tí wọ́n bú mi lálábòsí, ẹlòmíì gán ṣépè, àwọn bíi mélòó kan tó padà pè mí tí wọ́n bẹ̀ mí, gbogbo wọn ni mo yáfẹ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú mi àbí tẹ́ ẹ ṣépè fún mi, tí n bá jẹ̀bi yín, ẹ ti gbẹ̀san. Àmọ́ tí n bá jẹ̀bi yín, á máa pàdé lálùkìyàmà. Bí n bá jẹ̀bi yín, á máa pàdé lálùkìyàmà. Eléyìí bá wọn. Èyí táwọn ń tírẹ́tì mi pọ̀lú ọ̀kan náà àwọn àfáà wa lórí tí ń bẹ láàrin ẹ̀mí àti wọn.
Ẹ lè fi wọ́n gba star, ẹ lè fi wọ́n gba star. Tẹ́yìn bá tó bẹ́ẹ̀, tẹ́yìn bá tó bẹ́ẹ̀, ẹ lọ bá fa àyùn pé tẹ́yìn ẹ̀ ń lò wọ́n wá, ẹ̀ ń lò wọ́n bú mi. Tẹ́yìn bá tó bẹ́ẹ̀, ntọ́ dá mi lójú ni pé n ti ń bẹ láàrin èmi àti wọn, ń bẹ láàrin èmi àti wọn ní ti jà. Àmọ́ ntọ́ dá mi lójú ni pé wọn ò lè lọ́ọ̀dì papọ̀ kí wọ́n dó ń bí díà bíi tiyín. Àmọ́ tẹ́yìn bá tó bẹ́ẹ̀, lọ bá wọn pé ẹ̀ ń lò wọ́n bú mi, ẹ̀ fi wọ́n gba star. Gbogbo ń tẹ́ sọ ìsọkúsọ tẹ́ ẹ sọ tẹ́mi àti wọn, èmi àti ẹni tẹ́ ń sọ tọ́jú àfa tèmi o, mo sọ lÓgbómọ̀ṣọ́ gbogbo ẹni bá dá sí ti ń bẹ láàrin èmi àti wọn, òní ọ̀ka àbùkù. Tẹ́yìn bá dá sí ẹ káàbùkù. Ọsọ báyìí, ọsọ báyìí, ní tí mo sọ, mo sọ kí n sì kó jẹ. Ṣùgbọ́n àwọn tí wọ́n ju èmi lọ, tí wọ́n bí mi, àwọn míì ọmọ gbọ́, wọ́n ti ní kí n fi ọ̀rọ̀ yẹn lẹ̀, kí n má sọ nǹkan kan mọ́, n sì ní sọ nǹkan kan mọ́. Ṣùgbọ́n gbogbo wọn ni mo jẹ́ kí wọ́n mọ̀ pé mo sọ pé ń foríjì wọn, àfi tí bá tọrọ àforíjì, tó bá pé nìkan ní ìforíjì wọn, tọ́lọ́ ìforíjì wọn ní ìforíjì wọn, mo sọ yẹn bí mo ṣe wà nìyẹn. Àmọ́ ẹ má lò wọ́n, wọn ọ̀ràn yín. Mo mọ̀ pé ẹ̀jọ́ sí papọ̀ pẹ̀lú wọn dípò pé a máa ló kọ́ wọn, máa fi tírẹ́tì mi, máa fi pè mí, máa fi bú mi. Kọ̀ọ̀kan yín tí ń bẹ láàrin mi àti wọn, fi mi àti wọn lẹ̀. Nínú àwọn tí wọ́n pè mí tá a jọ ní conversation tó pọ̀ tí mo sì fẹ́ dúpẹ́ fún, àwọn náà ni Professor Dhunurain láti LAUTECH. Èmi àti wọn, ọ̀rọ̀ wọ ọjọ́ jẹ́yọ̀ kan o, àjọ agree lórí tí wọ́n ń sọ. Wọn ò rí mi convince, n sì rí wọn convince, ṣùgbọ́n àjọ pọ́nra wa lé. A ẹlẹ́kọ̀ọ́ ni wọn, because bí wọ́n ṣe ń pè mí, tèmi náà ń dá wọn lóhùn. Ọ̀rọ̀ ọwọ́ ọjọ́ gírí, àmọ́ tá a fi sọ̀rọ̀ more than 2 hours lórí phone, táwọn ọ̀rọ̀ míì tó fi wáyé lẹ́yìn ìgbà yẹn àti messages tí ń wáyé láàrin èmi àti wọn, wọn ò bú mi, èmi náà sì bú wọn. Báwọn ẹlẹ́kọ̀ọ́ ṣe máa ṣe nù. A lè disagree, ṣùgbọ́n àjọ dialogue, a lè mọ́ come out pẹ̀lú result kan náà, ṣùgbọ́n a sì tún máa pọ́nra wa lé. Mo kí professor, kí Ọlọ́run bá kọjọ kọ́ dákun kó bá mi san wọ́n lẹ́san olóore. Àtẹ̀mí àti wọn, òdodo làjọ ń wá. Èmi àti Professor Dhunurain láti LAUTECH, Ọlọ́run bá kó fi òdodo kó fi hàn nìkọ̀ọ̀kan wa. Tó bá fi hàn wá, kọ́lọ́run bá kó jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká tẹ̀lé ntọ́jú òdodo. Èyí tó bá jábọ̀ sí, kọ́lọ́run bá kó gbé wa jìnnà sí, kó má fi ṣàdánwò fún wa. Mo wá padà sórí bàbá wa, ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Sheikh Doctor, mo pè wọ́n ní Doctor bi'tibari ma sayakun, Sheikh Doctor Yunus Talha Olúṣínà Ayílára. Mo padà sọ́dọ̀ yín. Ọlọ́run ọba ọmọ wà pẹ̀lú yín. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ẹ rí àdánwò tí ó ju agbára ẹ̀mí yín lọ, àdánwò tí ó sún yín kúrò nídìí ìmánì, Ọlọ́run ò ní fi kàn yín. Àmọ́ àdánwò, gbogbo ẹni tó bá fi lè ga yọ̀ọ́ra àdánwò, torí pé Ọlọ́run ọba ní í ṣe àdánwò fún wa. Àmọ́ Ọlọ́run ọba ò ní jẹ́ kí àdánwò tí ó gba ìmánì lọ́wọ́ wa, Ọlọ́run ò ní fi kàn wá. Mo kí yín, mo dẹ̀ kí gbogbo àwọn ẹni tí wọ́n wà pẹ̀lú yín. Mo kíra mi máa yín pé mi náà wà pẹ̀lú yín. Kọ́lọ́ ọba kọjọ kọ́dá kò kọ́lọ́ wa kò ń bí aburú, gbogbo aburú ayé àtàbúrú gbogbo aláburú tó fẹ́ fi tíran kan aburú sí wa, kọ́lọ́ mọ́jọ kàn wá. Abẹ́lọ́n fáwọn náà, kọ́lọ́ ọba kọ́rọ̀ wọn, kọ́lọ́ ọba kó fún wọn ní sùúrù, kọ́lọ́ ọba kó jẹ́ kí wọ́n wá òdodo, kí wọ́n sì rí òdodo náà. Ọ̀rọ̀ mi sí yín, bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, ohun àkọ́kọ́ tí mo fẹ́ sọ fún yín náà ni pé sẹ́ẹ̀rí gbogbo tí ń lọ tí ń bọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ lékún níbẹ̀rù Ọlọ́run ọba. Ọlọ́run ní wa man yattaqillaha yaj'al lahu makhraja, yaj'al lahu makhraja. Ẹ gbọ́dọ̀ lékún níbẹ̀rù Ọlọ́run ọba ni o. Kẹ́ ẹ níbẹ̀rù Ọlọ́run, àtàwọn àtẹ̀yìn ká lékún níbẹ̀rù Ọlọ́run ọba. Ya ayyuhal ladhina amanu in tattaqullaha yaj'al lakum furqana. Tẹ́ a fẹ́ kọ́ lọ́wọ́ bá kọ́ là yín kó o níbi gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, àfi kẹ́ ẹ lékún níbẹ̀rù Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lékún ní adhkar, pàápàá jùlọ adhkaru sabahi wal masa. Ẹ lékún ìdáàbòbò ní fún yín látọ̀dọ̀ Allah. Ẹ lékún adhkaru sabah wal masa. Gbogbo ń tẹ́ ẹ bá ń ṣe, Ẹ má jẹ́ kí nǹkan kan dín yín lọ́wọ́ adhkaru sabah wal masa. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní kẹ́ ẹ jẹ́ pé wala yazalu lisanuka rataban bi dhikrillah, kọjá pé gbogbo ìgbà lẹ́ẹ̀ máa rántí Ọlọ́run, gbogbo ìgbà lẹ́ẹ̀ máa sì rántí Ọlọ́run. Astaghfirullah, la ilaha illallah, la hawla wala quwwata illa billah, hasbunallahu wa ni'mal wakil, bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama' wa huwa as-sami'ul alim, a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq. Àti oríṣiríṣi adhkar. Lẹ́yìn wá gbà náà, òdodo tẹ́ ẹ gbé dání náà ló jẹ́ á máa wà pẹ̀lú yín. Ẹ má yẹ kó ń bi òdodo o, ẹ sì má bẹ̀rù, àti pé kò tiẹ̀ sí bẹ̀rù lójú yín, kò sámì ìbẹ̀rù kankan lójú tiyín. Ọlọ́run má jẹ́ ká bímọ tó gọ̀, Ọlọ́run má sì jẹ́ ká bímọ tó yojo, tó yọ̀lẹ. Kò sí gbogbo àmì burúkú kò sí lójú yín, ṣùgbọ́n ẹ dúró ti Ọlọ́run ọba, ẹ sì ṣe déédéé, ẹ ṣe dọ́gba láàrin gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, àtẹni ń fẹ́ yín, àtẹni tí ò fẹ́ yín, àtẹni ń nífẹ̀ẹ́ yín, àtẹni ń kórìíra yín. Ẹ ṣe déédéé fún gbogbo wọn, kẹ́ wá rí ẹ̀san tí tẹ́ ẹ máa rí látọ̀dọ̀ Allah Rabbul Alamin. Mo wá rọ̀ yín kẹ́ ẹ lékún nínú ìjọsìn fún Ọlọ́run ọba, kẹ́ ẹ lékún nínú tẹ̀lé sunna nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Wàláhi bàbá wa imam, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí, in tó jẹ́ ká wà súnmọ́ yín, in tó jẹ́ ká gbà pé a wà pẹ̀lú yín, òun náà ni pé ẹrù tí Ọlọ́run bá dìlé yín lórí kì í ṣe títí yín nìkan ni o, ẹrù ńlá ni tí gbogbo ọjọ́ gbé yìí. Àwa rí pé ẹ nífẹ̀ẹ́ sunna nabi wa Muhammad, ẹ sì ń gbìyànjú nínú sunna nabi Muhammad. Ìgbìyànjú yín ò tí ì tó o. Àwa yìí súnmọ́ yín ká lè bá kún yín lọ́wọ́ kí sunna nabi Muhammad lè bá rinlẹ̀, kí bídà lè bá ká kúò nílùú Ògbómọ̀ṣọ́ ni ilé káwa yìí súnmọ́ yín. Èyí táwọn èèyàn rí tí wọ́n ń pariwo pé báyà súnà yín ti pọ̀ jù, àwọn ẹ̀ ti ń sọ̀rọ̀ bídà, ẹ̀ ti sọ nǹkan kan o. Àwa náà sọ pé àpẹtẹ o, àwa súnmọ́ yín ká lè bá a máa pàkíyèsí yín lórí ntọ́ bá jẹ mọ́ súnà lélẹ́yìí. Bàbá ẹ mójútó. Ah, bàbá yìí tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó, ọ̀tàkó súnà, ká máa pàkíyèsí yín. Wàláhì làá fi súnmọ́ yín, ẹ̀yin náà sì máa pàkíyèsí wa. Ẹlòmíràn láti tayọ̀ máa pàkíyèsí wa, torí pé àpé tẹ́ka sọ pé báyà àwa wa nìkan la mọ̀ nípa sunna na Muhammad, àbáwa nìkan la ń ṣe sunna, àbí a lè ṣèèṣì, a lè ṣàṣìṣe kí bídà tọwọ́ wa jáde. A lè ṣàṣìṣe mọ̀nà, bídà lè tọwọ́ tiwa náà jáde pẹ̀lú àìmọ̀ kí wọ́n pàkíyèsí àwa náà. Àmọ́ wàláhì, ojúlówó tó jẹ́ káwa súnmọ́ bàbá ìmáàmù nìyẹn. Bàbá ìmáàmù fún wa ní nǹkan kan, àwa náà sì fún wa ní nǹkan kan. Èyí tẹ́ ń sọ pé mò ń kówó fún wa ní, owó tí ń kó fún wa ní lẹ́nu tiẹ̀, ìwọ tó jẹ́ bàbá, tó jẹ́ ìmáàmù fún bàbá wa kan, amókọ rẹ̀, ṣùgbọ́n ọ̀dàkọ mi ní dákọ rẹ̀, ọ̀dàkọ mi ní dákọ rẹ̀. Ó ní mò ń kó fún bàbá ìmáàmù. Èló lèmi fẹ́, èló mọ́ ní tí mo fẹ́ kó fún bàbá ìmáàmù? Àbí kí bàbá ìmáàmù máa kó wá fẹ́mi náà? Àbẹ̀rù pé mi náà ò ní fi owó ni tẹ́ wá ní mò ń kó fún bàbá ìmáàmù. Èló mo fẹ́ kó fún bàbá ìmáàmù tó fẹ́ gbà lọ́wọ́ mi? Gbogbo ìsọkúsọ nìyẹn. Ní táwa fi wà pẹ̀lú bàbá ìmáàmù, àdìpín wọn nífẹ̀ẹ́ sunna na Muhammad, a sì fẹ́ káwa àti wọn kájọ gbé sunna nabi lárugẹ nílùú Ògbómọ̀ṣọ́. Bàbá ìmáàmù bí wọ́n ṣe ń ṣe sunna iná lójú káwa náà súnmọ́ wọn, àmọ́ wọn ò tí ì ṣètò, wàláhì wọn ò tí ì ṣètò. Bí wọ́n ṣe ń lé bídíà jìnnà lójú ká súnmọ́ wọn, àmọ́ wàláhì wọn ò tí ì lè jìnnà tó, bídíà sì ṣẹ́kù tó pọ̀. Tá à ń tọrọ kí Ọlọ́run ọba kó jẹ́ kí kó lo bàbá ìmáàmù ní sábàbí tí bídíà fi kú ò ní gbogbo mọ́sálásí wọn. Ṣùgbọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ iná ìlànà sọ fáwọn ọmọ ìyá wa Ahlus Sunnah tó ṣe pé wọ́n wà l'Ógbómọ̀ṣọ́ táwọn ò rí dáadáa tí màmú ń ṣe, bídíà tó ṣiṣẹ́ kù náà làwọn tó ń sọ̀rọ̀ ń pa rẹ̀. Ẹ jẹ́ ká jọ ṣe kínní ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, at-tadarruj, at-tadarruj. Bàtà nàbí wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tọrọ Mu'adh ila al-Yaman, ó ní falyakun awwala ma tad'uhum ilayhi shahadati an la ilaha illallah wa anna Muhammad rasulullah. Ó ní fa inhum ata'uka lidhalika, kó o tó sọ nǹkan mi fún wa, ó dìgbà tí wọ́n bá fi lè gbàyùn kó o tó wá sọ fún nípa as-salah, ìrun kíkí. Tí wọ́n bá fi lè gbàyùn ni o tó sọ fún wa nípa az-zaka. Wọ́n ní kí la fẹ́ kọ́ nínú hadithi yìí? Òun náà ni pé ad-da'wa Bitadarruj, ẹ máa ṣe dáhàwà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Torí náà, àbí bàbá wa Imam Talha àbí Yunus Talha Ayilara, bí wọ́n ṣe ń ṣe dáhàwà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwa náà kún wọn lọ́wọ́, a sì ń tọrọ fún wọn athabat, kọ́lọ̀ mú wọn dúó, kí wọ́n dúó déédéé lórí ẹ̀sìn Ọlọ́run ọba. Gbogbo ń tà sọ yìí, wàláhi thumma billah, asọ́ni ló ń di wọn bó ṣe yé wa. Èyí tó bá dọ́gba nínú ń tà sọ, Ọlọ́run ló fi kẹ́ wa o, a dúpẹ́ fún Ọlọ́run ọba lórí ẹ̀. Èyí tó bá kù díẹ̀ káàtó tọ́, àṣìṣe ni o látọ̀dọ̀ ṣaitan. Ọlọ́run ọba àtànábì rẹ̀ wọ́n bọ́rí bọ́ pákó ń bẹ̀, kọ́lọ́run ọba kó ìṣàforíjì fún wa. Eléyìí ni fídíò tí mo ní máa release láti ṣàlàyé nípa gbogbo ọ̀rọ̀ tí ń bá gbogbo àwọn tí wọ́n ń pè mí, tí wọ́n ń bú mi. Kẹ́sì pé mo ní ẹ má pè mí mọ́ o. Alhamdulillah, kò nídìí kí n máa polówó fóònù nàmbà mi, gbogbo ilẹ̀ ní lọ́wọ́. Tó bá fi lè mú un pé èèyàn tí ń pè mí lórí fóònù wọ́n kọjá 30 tí wọ́n ń bú mi, a jẹ́ pé fóònù mi ti wà spread, àwọn náà sì gbọ́ fídíò yìí, kó gbogbo wọn kó máa bú mi lọ, kó máa bú mi lọ. Ṣé pé lórí òdodo yìí tá a mọ̀, wàláhì ẹ máa bú wa lọ. Tá a bá mọ tó tako ń tá a mọ̀ lọ́la lónìí, tá a bá lọ mọ̀ Kẹ́mi tó tako ń tá a ti mọ̀ lónìí, tá a padà mọ̀ pọ̀ lódodo, wàláhì ẹ bá wa ń bẹ̀, wàláhì ẹ bá wa ń bẹ̀. Ṣùgbọ́n ìta àmọ̀ yìí náà la sì mọ̀ kó dodo. Ẹni tó bá fẹ́ wá sún wọn kúrò lórí ẹ̀, yóò ṣiṣẹ́ o. Kọ́lọ́ ọba kọjọ́ kọ́ dáko kó fi gbogbo wa sí kòńgẹ́ dáadáa àti òdodo. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa tabi'in, walhamdulillahi rabbil alamin. Wasalaamu alaykum wa rahmatullah wa barakatuh.